Today na June 2, make I celebrate ọmọ ọlọ́jọ́ bí, Princess Ọlájùmọ̀kẹ́ Àdùkẹ́ Adaza. Hey, okay now. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Hey, many happy return. Happy birthday to you. Happy birthday to you. Ellen, happy birthday to you. Many happy return. Happy birthday to you.
Purchase your tracks today.
Happy birthday to you. Many happy return. Àṣèyí sàmọ́dún o lágbára Elédùmarè ọba. Ẹni máa gbọ́. Ó ti sọdún èyí o, ó ṣe tẹ̀mí o nínú owó, nínú ọlá. Kíre ó relédè ọ́ o, kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Àṣèyí sàmọ́dún lágbára Elédùmarè ọba. Òrékelẹ́wà ọmọbìnrin lèmi ń ké sí. Àdùmáradán eyín mẹ́nu gún. Ọkùnrin ó ṣe wá rírú èyí o tí ó lóhun òróbìnrin. Ẹni ọkùnrin kò lọ́nà tó níbẹ̀lẹ̀ yìí ò jálé ẹni a sì jáyé ẹni. Wà máa ń gbọ́ ìbànújẹ́ yóò ní kàn láyé òní lùgbàdì èṣù o. Ó ti sọdún èyí o, ó ṣe tẹ̀mí o. Ọdọọdún ní sápóorúwé, ọdọọdún ní mọ̀rìwò ṣọ̀ṣọ́ o. Èmi mà dájú pé ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ. Princess máa ń gbọ́ o, ṣebí bàbá rẹ̀ ní jẹ́ ọ̀pọ̀ máa ga. Mọ́mì rẹ̀ ní jẹ́ Nkem. Àwọn méjèèjì ò ní kánjú kó o dákẹ́ kó o sàmì sàṣẹ. I wish you long life and prosperity ní ti ẹ ìrì owó ìrì ọlá. Ìgbà tó bá dìwò yá àmọ́dún o, kákíra wa tìbí ti rán kó o sọdún nínú owó. A ní o sọdún nínú ọrọ̀ mọ́rọ̀ láyé.
Purchase your tracks today.
Kíre ó relédè ọ́ o, kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Ẹlìn ó yá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ìbá wá jẹ́ pé mi ni wọ́n ní. Ijó ọpẹ́ ní ìmọ̀ jó, orin ìyìn ní ìmọ̀ kọ fẹ́ni tó dá mi. Yìnyín, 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 yìnyín. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Of your day, many happy return. Many happy return. Many happy return. Many happy return. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ìbá jẹ́ pé mo mọ́lé bàbá rẹ ni ebi ń ò bá sì bọ́ rí bẹ́ẹ̀. Ẹlì máa gbọ́ o, princess lèmi ń ké sí. Àdùkẹ́ o, máa gbọ́rọ̀ ẹnu mi. Olóòtú sọdún èyí o, ó ṣe tẹ̀mí o. Àròyé ló ń kí ọkú ọjọ́ bí. Ó ní happy birthday to you ma.
Purchase your tracks today.
Today na June 2, make I celebrate ọmọ ọlọ́jọ́ bí, Princess Ọlájùmọ̀kẹ́ Àdùkẹ́ Adaza. Hey, okay now. Happy birthday to you.